Koiki Media, bringing the world closer to your doorsteps. Istanbul connection. Mo mọ̀ pé tàbá ti ní country wa náà, within 10 years, traffic tó máa máa wá sílẹ̀ Yorùbá lélẹ̀. Àwọn tó fi gba bíbá travel, àwọn tó fi ṣe other things, àwọn tó fi wá kàwé, àwọn tó fi wá mọ̀ nípa a bit of our history. Ìkà tí Britain ṣe nìyẹn o, by joining us together and putting us in this mess. So ṣé few people ló yẹ kó máa gbádùn ẹ? Ṣé wọ́n bá péréke ló yẹ kó gbádùn, àbí gbogbo 60 million? Gbogbo 60 million ní sórí gbogbo èrò tó ń rí nísìn ẹ. Ṣòro àwọn kan ni wọ́n ti wọnú ilé lọ́sẹ̀ ń padà, wọ́n lọ lú wọn. So ìdí táwa náà ṣe ń sọ pé ká gba country wa, ká lè ní closure. But àwọn tó ti travel, tó ti wà okay, wọ́n máa sọ fún yín pé, "Ah, ẹ má worry, ó sì máa da, Nàìjíríà sì máa better, ó máa great." Bíi ti David Lammy sọ fún yín pé Nàìjíríà máa great within the next 50 years. So 50 years from now, ó yẹ kí a ti ní Yorùbá International Space Station, ó yẹ ká ti ní research center, ó yẹ káwa náà ti lọ káàkiri, ká ti develop. So gbogbo pé Nàìjíríà máa great yẹn, agenda Britain ni. Kí ni mo sọ fún ẹ? Agenda Britain. So ibi tí mo ṣì ń rìn lọ láti fi connect, ó sì nọ́ọ̀sẹ̀ gan, because it's a big airport. Ìwọ náà rí oríṣiríṣi different people, different culture. Ọwọ́ akọ́ àwa papọ̀, wọ́n ní ká lọ máa pera wa ní one Nigeria, fake one, fake country. Wọ́n mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ one Nigeria, but àwọn táwọn sọ fún wọn argue. Tàbá sọ, wọ́n ní ẹ ambition tiwa nìkan ni. Sórí àwọn mùsùlùmí kan ló ń lọ yẹn nísìn ìgbà bíbá travel, Christian, Hindu, atheist, freedom ní kankan ṣe pẹ̀lú religion ẹ̀. Gbogbo wa la máa ń sọ. Gbogbo àwọn tó ń rí nísìn, freedom lọ ní. Tá bá ti ní freedom, then a ní láti máa wá complain. So big nìyẹn. So mo kí fashion designer mi, Omitaf Culture, àwọn lọ gélé sí wa lọ́rùn pé, "Mr. Koiki, this is for you." Wàá lọ tí mo ti rìn, mo dẹ̀ tí débi tí gate mi wà. So mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ jẹ́ ká gbéra, ká ṣe ní tí bàbá Akíntóyè sọ, ká lè dá dúró gẹ́gẹ́ bí independent Odùduwà Republic, Yorùbá Nation, Yorùbá Kingdom, whatever we want to decide to call it. Ká ní passport tiwa, ká run economy tiwa, kí gbogbo àwa tá wà nílé àti diaspora ká lè ní closure. And the quicker we do it, the better. Nigeria will work, so don't let anybody fool you pé Nigeria máa work. No, kò lè work. Nigeria is never, never going to work. Dissolution is the solution. But the ambition of àwọn kan, àwọn tó fi lọ ṣe election ní me, I mean, you ask yourself, what more làwọn fẹ́? What more ni wọ́n tún fẹ́? So what more ni wọ́n tún fẹ́? Let us have our own country and move forward with our own independent nation. We have everything it takes. Everything it takes. A ní human resources, a ní resources oríṣiríṣi lórí ilẹ̀ wa. A ní gold, a ní oil, a ní bitumen. So kí la wá ń sọ pé a fẹ́ wà níbi tí kò wà, tí kò fi develop? Nigeria ready láti develop. So why do we want to force ourselves on it? A country that fails to develop after 65 years, wọ́n máa kówó jẹ, máa gbọ́ billions, billions, billions. You see it? Ṣé wọn náà rí? Can you see it there? This is exactly n tí Koiki fẹ́ fún yín lélẹ́yìí o.
Ntí Ìgbòho ń fẹ́, ntí bàbá Akíntóyè ń fẹ́, ntí gbogbo ọmọ Yorùbá àtàtà tá à ń fẹ́, especially àwọn diaspora tó wà selfish, tó ro tara wọn nìkan. Ṣé gbogbo family wa la máa kó kúrò nínú Nàìjíríà, la máa kó lọ sí abroad? Ṣé gbogbo èèyàn ni mo lè kó lọ sí London? Tẹ́mi bá ní access sí London, ṣé bẹ́ẹ̀ náà ni everybody ṣe ní access yẹn? No. And that is the reason why ta ṣe ń sọ pé enough is enough. But a mọ̀ pé definitely àwọn kan máa argue blindly, wọ́n máa debate, wọ́n máa ṣe analysis to work instead of us to say we've had it. Nigeria has failed every one of us. Let's go our separate ways. Kò mú jà dání. Rather than that, the selfish interest àwọn kan nìkan ni wọ́n wà after. Wọ́n wà after individual that are saying, "Let us exit now." But mo mọ̀ pé dúdùn lọ́sàn-án máa so adélẹ̀ lérí o. Èmi, ìwọ, wọn ní ṣe flower fi san fún wa. Ó yẹ nísìn, so ká má give up. We keep the push, we keep the message going, and we get there by God's grace. This is live Koiki Media from Istanbul Airport as we're heading back again to London to continue our campaign, and we'll be back again láti tún jọra pọ̀ mẹ́yìn tẹ̀ wá ń lé kí gbogbo àmà bá ṣẹ̀yìn lọ bọ́lọ́run bá ṣe ṣe fún wa. Ẹ má yẹ ká give up. Adélẹ̀ lérí. Cheers, bye.